Káàbọ̀ sórí ètò. Finally, Priscilla ó reply Alhaja Lizzy lẹ́ni. Rògbòdìyàn ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ lọ́tún, ṣẹlẹ̀ lọ́sì. Ọ̀sẹ̀ tó kọjá ní Ìyábọ̀ Òjó pẹ̀lú Priscilla wọ́n attend wedding so billionaire, ìyẹn ní ìlú Warri. Billionaire yìí, private jet mẹ́ta ló gbé sílẹ̀ tó fi ń gbé àwọn èèyàn wá láti Èkó wá sí ìlú Warri. Over 100 people ni wọ́n fi private jet yìí tó fi gbé láti Èkó wá sí ìlú Warri. So Alhaja Lizzy, fídíò tí wọ́n rí lélẹ́yìí, òun ló fa rògbòdìyàn. Nọba ní ṣó yẹ kí Ìyábọ̀ Òjó kó mú ọmọ ẹ̀ dání lọ síbi wedding, ipe pẹ́pẹ́sẹ́ o, definitely Ìyábọ̀ Òjó. So fídíò tí Alhaja Lizzy ṣe, ó circulate gan sórí social media. So lẹ́ni Priscilla wá reply wọn wípé ó ti pẹ́ tí arábìnrin yìí tó ti ń attack òun, òun ò mọ̀ nǹkan tóun ṣe fún ó ní, ṣùgbọ́n òun máa gbé lọ sí ilé ẹjọ́. Ẹ jẹ́ kí n kà nǹkan tí Priscilla tó sọ nínú update tó gbé síta. Ó ní, "I am not a child. I am a wife and a mom. I am capable of making my own decision. I will never go where I am not invited. I have been quiet about this lady." So just update ló gbé síta. So update yìí, òun ni Alhaja Lizzy ni wọ́n rí, làwọn náà bá jáde síta, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fún Priscilla jẹ ní wọ̀tọ̀wọ̀tọ̀. Ẹ̀yin tèmi, jẹ́ kí n play fídíò tí Alhaja Lizzy tí wọ́n ṣe fún Priscilla. Bọ́n ṣe ń ṣépè fún Priscilla, bẹ́ẹ̀ náà ṣe fún Ìyábọ̀ Òjó, bẹ́ẹ̀ náà ṣe fún Festus, bẹ́ẹ̀ náà ṣe fún ọmọ olóríire Rakim. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká wo fídíò tí Alhaja Lizzy tí wọ́n ṣe lénìí.
Okay, òun lélẹ́yìí. If you know how happy I am. Èwo tẹ ẹ wọ anybody tẹ bá fẹ́ ká block, ẹ máa sọ pé ká block lágbájá. Ó ní, "I am not a child. I'm a wife." You are not a wife. You are not a wife. You are not being legally taken. Yes. That your arranged wedding is just to divert Nigerians from Mohbad's death. You were not being legally taken. And you've not been to your husband's house officially. You don't understand? Tell your mother that that was then she played such orí burúkú's game. We are ahead of your miserable mother. Olórí burúkú Ìyábọ̀ Òjó, broke and poor. We are ahead of her. The marriage is just a staged ceremonial rubbish marriage. The husband even confirmed that all money, even clothes, everything was being taken care of by Iyabo Ojo because Iyabo Ojo is want to divert Nigerians' mind away from Mohbad's death. So you are not a wife yet. You are not a wife yet. When Mohbad gets justice, when you are being taken to court legally, that is when people can see you as a legal wife. You are just a nuisance. And it is not about you, it's your mother. So you are not a wife. Shey you understand? You are just a staged, failed wife. That your mother tried so hard to divert Nigerians from Mohbad's death. That is for that. A mom, like we said, you cannot tell us that you have a child after 2 months of your marriage. We've asked your mother to post an evidence where a baby is turning in your tummy. If truly you carried a child for 9 months, you would have stopped your mother from murdering other people's children. Shey you understand? You have never, in fact, you've never missed a period in your miserable life. So you are not a mother and you can never be one. And ó lè jẹ́ ká pàdé ní court. Jẹ́ ká pàdé ní court. O máa ní láti ṣe DNA pẹ̀lú ọmọ ọwọ́ ẹ̀ yẹn. Mo dẹ̀ máa conduct DNA to prove pé wọ́n lọmọ ọwọ́ ẹ̀. Bí màmá ẹ̀ ṣe ṣe nìyẹn lọ́dọ̀ Esabod. Ok, ká block. Ok, Yomi go Bola. Ìyábọ̀ Òjó, jẹ́ ká enjoy show ìkókó sí lọ. Ok, mo ti block ẹ. You don't understand? And that is why I want you to proceed to court. That is why I want you to proceed to court. Iyabo Ojo, I'm challenging you and your daughter to proceed to court.
That child must go back to his family. You don't understand? And I dare you, I challenge you. Let's go to court. You have never missed your period. You have never missed your period. You don't understand? You've never carried any child. Yes. Remember, your mother asked us to pay certain amount to Enushu. So I will do the same thing to you. You know, when we get to the court, the court said we should go and do DNA. Nothing can stop me from asking for DNA of that child, which I will bring my doctor. I am not Naira Marley o. I'm not Mohbad's family o. This is me. I work so hard. So hard. You don't understand? I stand with everything tí n bá sọ. Ó ti yẹ. Ó ti pẹ́ tí Ìyábọ̀ Òjó ti ń ṣe. I'm Ìyábọ̀ Òjó scammer. Remember, Ìyábọ̀ Òjó with Esabod asked me to provide DNA of Florida, and I did. It's on Google. If you Google Florida Lizzy Anjorin's daughter DNA, it's on Google. It's on Google. So I am asking you the same thing. Iyabo Ojo and her daughter, we want DNA of that boy. So you understand? So you have not become a mother yet. You are just a pathetic murderer, like your pathetic mother. Am I communicating? Hello? You said I'm capable of my own decision in your rented shortlets because your mother failed woefully. You only allowed to take a decision in that rented apartment you and your mother fucked your failed life into. You have no right to make any decision on this cyberspace. Hello? Hmm? Wọn ò bí pọ̀ rí ìyálà ya ìyá Ìyábọ̀ Òjó dá kó make any decision lórí cyberspace. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún ìyá ẹ, kò ní dáa fún bàbá ẹ Òjó l'Amẹ́ríkà for any decision tó bá make. This cyberspace is meant for everybody. Ò ń ṣe ilé ìpọ̀rí máa pọ̀pọ̀ yálà ìyá ẹ Ìyábọ̀ Òjó ṣíyán láyé gbọ́ bẹ́ńdẹ̀ nọ̀run ọ̀run wòrò ọ̀run wá rárá. Olórí burúkú ìyá ẹ Ìyábọ̀ tó máa mọ sàárì ẹ. This place is not your rented apartment. This is a cyberspace. In as much your mother asked me for DNA, I have every right to ask you and your mother for DNA of that Kenya hire purchase child you are carrying that you cannot show his face. Go and get that into your empty skull. You said, "I will never go to where I'm not invited." We don't care. But it's a shame and a disgrace to your failed mother. Hmm? To have sat in empty private jets while the pilot is still sleeping at home. So you understand? So go and get that in your empty skull. So you understand? We don't care. Since my family matter concern your mother, your life concern us too. It's too gate for. If you are not pleased, go to court. If you are not okay, go to court. When you go to court, court can't stop me from speaking my truth. I will only change names. I will continue with my show and I will continue with your mother. And no case you bring, it will stay under my case against you and your mother. You don't understand? No case, no court case. You and your mama's, your failed mother's case will always stay under my case. Because I'm already ahead of you guys. I have dragged your failed mother, Iyabo Ojo, to court. So any case you guys are preparing is under my case. You don't understand? You go to court. In as much my family's case, my children life becomes your mother's business. Your life becomes my business. You don't understand? Ìyá ẹnìkan ló wà ní social media. Àbí ìyá ẹnìkan? Olórí burúkú ìyá ẹ̀gan kò ní lárí ní film industry. Ìyá ò ṣoríire ní film industry. Ìyá ẹ̀ kàn ń borí burúkú kiri ni. You don't understand? Ìyá ẹ̀ ò lè continue láti determine ẹni tó máa gbáyà abẹni tó fẹ́ kú. Ibi tá ti ní issue pẹ̀lú olórí burúkú ìyá ẹ̀ nìyẹn. Tá a dẹ̀ expect kó lórí burúkú ara ẹ̀ kó o caution ìyá ẹ̀. Àmọ́ lórí burúkú ara ẹ̀ pẹ̀lú lórí burúkú ìyá ẹ̀, ẹjọ́ ń ṣiṣẹ́ ẹbí ni, ẹjọ́ ń jẹun lọ́ndà Gistlover ni. So tiye, you go back to that your shortlet That your 2012, that your 1940 house that your mother just that just rent for short lets. So now, I will never that one. I've been quiet about this lady. We don't know the lady. We don't know the lady. Ewé omi, ewé omi ojú, ewé ojú omi ò ní sinmi. Bẹ́ẹ̀mi tí mo rọra ń ṣe business mi ni mi ní sinmi ni. Bóyá Ìyábọ̀ Òjó ni ò ní sinmi. Ìyábọ̀ Òjó tó ń gbélé mi rent ni ò ní sinmi. Bóyá billionaire tó ń kọ́ mansion kiri ni ò ní sinmi. Bóyá Ìyábọ̀ Òjó tó ń gbé shortlet ni ò ní sinmi. We don't care. Ó ti yẹ. Ìwọ kọ́ ló máa sọ bí n ṣe máa react. When you come for me, ìwọ kọ́ ló máa determine reaction mi. Tó bá fẹ́ kí ewé ojú omi nísinmi, ìwọ gan á nísinmi. Ìwé ewé tó wà ń sàlẹ̀ omi wà nísinmi. In as much tẹ́ pé ewé tó wà ń sàlẹ̀ omi ó ò nísinmi, tẹ́wé ojú omi ò bá nísinmi, wàhálà àpọ̀rí máa pọ̀pọ̀ yálà yẹ Ìyábọ̀ Òjó ni. Ìwọ àti Ìyábọ̀ Òjó yìí ẹjọ́ máa kéku ni. Igbe tantan báyìí lára ń ké wọlé, igbe tantan, igbe burúkú, igbe oró, ìkáwọ́ lórí fẹsẹ̀ janlẹ̀ ní tìyábọ̀ Alice Òjó, ọmọ Olúbùnmi Fẹ́túgà, ọmọ Ògúnró. Ó ní you've been quiet about this lady because she's clearly mentally ill. Ìyá àyà ẹ Olúbùnmi Fẹ́túgà ló ní mental problem. Bàbá àyà ẹ, ìyẹn olórí burúkú Ògúnró, ó ní iye ọdún tó lò ní ọgbà ẹ̀wọ̀n àtọgbà wèrè. Ṣó ti yé? Ìwọ gan fúnra ẹ kẹ̀dẹ̀ ni olórí burúkú ìyá ẹ. Tí ò bá sí pé olórí burúkú ìyá ẹ Ìyábọ̀ Òjó ya wèrè, òbí ìyá ẹ ṣe ń ranjú lórí case Ìjẹ̀ṣà. Kí ló kan olórí burúkú ìyá ẹnu case Naira Marley àti Mohbad? Olórí burúkú, olórí burúkú awáyé má ṣe rere Ìyábọ̀ Òjó ìyá ẹ. Tí ò bá sí pé mental illness, kí ló dé tí ìyá òṣèlè lọ́wọ́ ṣẹ́ṣe? Olórí burúkú ìyá àbànújẹ́ tó ní. Come and listen to your mother. Ó ní gbọ̀ngbọ̀n máa gbé lọ. Ó ní, "I'm building my case." You have no case. Olóṣó mustanding, olórí burúkú ọmọ ìbànújẹ́, atókù má kú, amọ̀nàrún má lọ. Òkú ni ẹ́. Látijọ́ tí Ìyábọ̀ Òjó ti bí ẹ, òkú ni ẹ́. Ò dìde sọ̀rọ̀ nú ayé, o ò dìde rìn inú ayé. Látijọ́ tó ti dáyé, ó yẹ kí Ìyábọ̀ Òjó ti ṣoríire. Ṣébi tí àwọn ẹgbẹ́ Ìyábọ̀ Òjó wà ní Ìyábọ̀ Òjó wà yẹn? Nítorí pé òkú ni ẹ́ látijọ́ tí Ìyábọ̀ Òjó ti bí ẹ. Sọ pé hello, sọ pé pọ̀.
Lọ́rọ̀ ní measurement ẹ̀ ti balance. Yèyé mẹ́sàn-án Lizzy Anjorin ẹ̀fọ́ ẹ̀ tẹ́tì. Toró jìnnà séwékéwé kì í ṣe kọ́sọ́gbó. Kò sáré wí sí ibi tàbí sùtá.
You don't understand? Láti yí ẹ̀wò lọ lórí burúkú wa tìyá ẹ let john build the case. You are a thief, Ìyábọ̀ Òjó. No case, no nothing where, no case is too fighting. My children business becomes Ìyábọ̀ Òjó's business, so Ìyábọ̀ Òjó's children business becomes mine. It's too fighting. Hello, it's what? It is too fighting. It's better you know your right. Àìmọ̀ right Ìjẹ̀ṣà ló kó bá Jẹ̀ṣà. Àìmọ̀ right Naira Marley ló kó bá Naira Marley. Àìmọ̀ right Sam Larry ló kó bá Sam Larry. I am not Ìjẹ̀ṣà. I am not Sam Larry. I am not Naira Marley. I am not all your victims. I am me. I work for my money. Mo ẹ̀ tí ikú burúkú ló máa bá wọn kúnú ayé. So ó ní that is all I'll say. Ògùn pa ẹ́, ó pa Ìyábọ̀ Òjó ìyá ẹ̀ dànù. Olórí burúkú lélẹ̀. Ó ní na Priscilla you dey respond to like this. Irọ́ àbádákẹ́ ni bí Naira Marley ṣe dákẹ́. Àbádákẹ́ ni bí Naira Marley ṣe dákẹ́. She's over 18. She should be 22 by now. So bóyá ẹjọ́ ọmọ 22 yẹn, àwọn tó ń gba èpè lórí TikTok, ẹlòmíì ò tó lọ́jọ́ orí. Ṣó mọ̀ pé Florida kéré, kò lè dá Ìyábọ̀ Òjó lóhùn? So I'm representing Florida. I'm representing my children. Kò ní dáa fún Ìyábọ̀ Òjó àtọmọ ẹ̀. Kò ní dáa fún Ìyábọ̀ Òjó àti Priscilla. Ẹkú burúkú náà jọ máa kánjú kú, tán máa jọ fọjọ́ ọlọ́jọ́ kánjú kú. When Lizzy Anjorin is building mansion, olórí burúkú Ìyábọ̀ Òjó àtọmọ ẹ̀, they are building case. Olè, armed robber. Èmi mo ní kẹ́ lọ jí owó, èmi mo ní kẹ́ lọ jí báàgì ní party.
You were pained. Ẹ̀yin olórí burúkú ọmọ ọ̀rọ̀ kíran olòṣì. Fídíò wà tí yébí yẹ sọ wípé wọ́n ṣe pirate fíìmù òun. Why is your olórí burúkú mother is not building case concerning those that pirated her movie? Kò ní dáa fún Festus, kò ní dáa fún Priscilla, kò ní dáa fún Rakim. Ìyábọ̀ Òjó máa gbé gbogbo ọmọ ẹ̀sìn ni. Ìyábọ̀ Alice Òjó máa gbé gbogbo ọmọ ẹ̀sìn tó máa fojú sunkún gbogbo ọmọ ẹ̀ láyé àti lọ́run. Wàhálà ayé yín kò kàn mí, ìyẹn ò kàn wá ń bí. Àwọn olórí burúkú ọmọ wèrè. Gbogbo yín tẹ̀ ń gbèjà Ìyábọ̀ Òjó, ẹ máa fi kú ṣèfàjẹ́ tọmọtọmọ ni. Ẹ máa fọjọ́ ọlọ́jọ́ kánjú kú ni. Kò dáa fún yín ọ̀rẹ́dì inú ayé, kò ní dáa fún yín rárá. Ebi apá yín, ẹ wà kìsà, ẹ búrìbùrì fẹsẹ̀ kọ tọmọtọmọ yín. Wọ́n ṣe ru òkú Mohbad wálé, bọ́n yẹn máa ru òkú yín lọ báwọn òbí yín lé nìyẹn. Ẹ̀yin olórí burúkú olòṣì, ẹ̀yin ẹ̀ka apààyàn. We should have allowed Ìyábọ̀ Òjó to take over social media. Kò bá take over Nàìjíríà ni. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ olórí burúkú yìí tó ń sọ̀rọ̀. Òun lòṣì jákujàku. Ìwọ ò tí mọ kankan o. Èébúdọ́lá ọmọ bàbá gbébọn, ṣé báwọn ọlọ́pàá ló fìbọn fọ́ bàbá ẹ lórí? Ìwọ máa jẹ burúkú ìyá ń tiẹ̀. Jákujàku. Àwọn olórí burúkú olè. Ìwọ wàá sáré bí kó kú. Má máa gbáyé ẹ mú láàárọ̀ ọ̀la. Má máa gbáyé ẹ mú láàárọ̀ ọ̀la. Wàá sáré bí kó kú. Ẹ jẹ́ gbádùn olórí burúkú yìí.
Welcome to WUS Music World.
Bluetooth mode.
Àwa la ní kí Ìyábọ̀ Òjó lọ jalè ni. Ẹ jẹ́ ká tiẹ̀ gbádùn fídíò bí wọ́n ti lọ jalè ní party yẹn. Fídíò àná yẹn ó dùn gan. Àwa la ní kẹ́ lọ jalè ní party yẹn. Ẹ lọ jalè ní party náà. Ẹ lọ jalè ní party. Ìyábọ̀ Òjó lọ jalè ní party náà. Ó lọ jalè ní party lánàá. Iye olórí burúkú ọmọ tí bí yẹn wá ń distract. Fídíò bí wọ́n ti jalè yẹn dànù. Fídíò bí tí Ìyábọ̀ Òjó ti lọ jí báàgì dànù. Ó dùn ìyẹn fẹ́ ikú pa yín dànù. Òun lọ kóòtù kóòtù kí UD. Ẹ wo fídíò àná. Ẹ̀yin ẹ wò, ẹ bọ́ ẹ jalè lánàá. Ẹ bá àwọn olórí burúkú ṣe jalè lánàá. Ẹ wò wọn, ẹ wò, ẹ wo ojú ilé àwọn amúrọ̀bà. Ọbọ̀ ẹ lọ party tán lọ jalè. Ọwọ́ Ìyábọ̀ Òjó rè lẹ́yìn o. Ìyábọ̀ Òjó ló ń gbá yìí o. Mo ń bọ̀. Orí Ìyábọ̀ Òjó olè. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ ń gbé báàgì. Ẹ wò, ẹ wò, ẹ bọ́ ẹ ń gbé báàgì. Ó dà pé èlé ló dùn yìí. Ẹ wò, ẹ wò bọ̀bọ́ yẹn. Ẹ wò bọ̀bọ́, ẹ bọ́ ẹ ń jí fóònù ní party. Ẹ wò wọn. Ẹ wò, ẹ wò. Ìyábọ̀ Òjó ló wà lẹ́yìn yẹn. Ẹ wò. Eléyìí ẹ̀ ń tà.
Ọlọ́pàá ẹ̀ ló torí ẹja mú tó ń ta tó ń tọ̀. Eléyìí rọ̀wọ̀n dànù lókìtìlẹ̀ àwọn dàwọn ò lára. Lókè nílẹ̀ ní búlọ́rọ̀ ní measurement ẹ̀ ti bálà. Yèyé mẹ̀sùn Lizzy Anjorin. Ẹ̀fọ́ ẹ̀ tẹ́tí. Tóró jìnnà séwékéwé kì í ṣe kọ́sọ́gbó. Kò sáré wí sí ibi tàbí sùtá kankan. Wà láyé láti rà ń bẹ̀ tó ń tìmọ̀ láti kó fà. Ẹ pè 07055555861 tàbí zero
Àníjọ́ tó lọ lẹ court letter yẹn sẹ́ẹ̀.
0162 Vintage.
Wọ́n ló dúró dè wọ́n tó fi dé láti school ni. Ọ̀nà wa pe ọmọ ẹ̀ pé kó wá. Wọ́n sọ pé kó come. Wọ́n wá ya ojú Florida. Wọ́n yà mọ́ court letter. Adájọ́ tó máa rí ń tẹ́ ẹ ṣe yẹn tó máa ní kẹ́ máa lọ. Ó ní sóríire Priscilla, ó máa ṣánkú mọ̀ yẹ ẹ lójú ni. Kò sẹ́ni tó rí fídíò yẹn. Gbogbo information tá need ni lọ́ọ̀yà mi ti get nípa fídíò yẹn. But one thing about me is you cannot come to social media to attack me and you think I'll go back to court. No, máa fún ẹ jẹ. Orí bí ló ti post ọmọ mi, orí bí mo ti máa post ìyá ẹ, máa fún ìyá ẹ jẹ níbí. Wọn ló máa lọ kóòtù, máa ṣe wàá slam ẹ, wàá sanwó gidi fún mi.
Ẹ wá ra tiyín kẹ́wọ̀n gbàgbé ẹ̀ fọkànbalẹ̀. Vintage Palm Island ní Lẹ́kì ìlú Èkó. Ó wà láyìíká tó dùn wò. Ó ṣe é rí ni mọ́ pẹ̀lú àwọn amáyédẹrùn mágbègbè wú ní kalẹ̀ sí. Lẹ́kì ìlú Èkó. Ibi ayé ti tẹ́jú láàyè tọrọ ajé ẹ̀ ń lọ pàṣẹ.
Look at that video. Ẹ wá post court letter. You don't understand.
Ìwọ ló dárúkọ mi, ìwọ ló wá fún mi, ìwọ ló kọ́kọ́ ṣe show fún mi. O tún wá lọ sí court, o ní kí court gba 1 billion fún ẹ. You don't understand? O wá wálé, o wálé court letter yẹn, o wá fídíò ní gbogbo compound ni, and you are telling me, "Let go." Ogun ló máa pa ọ́ tó bá ní let go. Òní ò ní sóríire wọn tó ní kí n block gift, kí n block Gift Pri, kí n block fan. Àbúrò pé mi máa wọ́n tèmi bí oníṣòro, mo block ẹ̀ dànù. Gift Pri, mo ti block olórí burúkú yẹn kò dànù. Ìwọ tó bá lè gbarú ẹ̀, jáde síta, jáde, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Imagine, wọ́n ya ojú ọmọ 4 years, ẹ̀yà mọ́ court letter. Yábọ̀ Priscilla, court yẹn ló dá o. Tó bá lọ sí court, mi ní ríbi pursue case yẹn. Òye ẹ kí wọ́n lọ sí court ló dá. Kógun wa pa ẹ́ mọ́ Ìyábọ̀ Òjó lójú. Ó rò pé mo kó gbogbo yín jẹ. You don't understand? Ìwọ ló wá fún mi, she came for me. Ẹ jẹ́ ká assume pé mo kọ́kọ́ lọ fún Ìyábọ̀. Ẹ̀tọ́ yóò kò snap face ọmọ mi, ọmọ ọdún 4. Ẹ̀tọ́ yóò ẹni ní ti ń ṣépè fọmọ kò tẹ̀yìn lẹ́ ń ṣe worst, ẹ̀yin lẹ́ ń ṣe worst. O lọ fídíò fojú ọmọ òkókó ọmọ ọdún 4 mọ́ court case wá ní kí n fi Priscilla. Ògùn ló máa pa ìwà tẹ̀ra fíìmù, ògùn ló máa bá tiẹ̀ jẹ́.